Ẹ yẹ kí wọ́n kí ẹ̀yin bàbá wa àti àwọn ọ̀dọ́ Yorùbá, kí wọ́n kí wa kú iṣẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ dìde kí Fúlàní wọn má tún kó wa lẹ́rú ní ẹ̀ẹ̀kejì. Wọ́n ti sọ pé Fúlàní ló kó Òṣogbo lẹ́rú lákọ̀ọ́kọ́, kó má kó wa lẹ́rú lẹ́ẹ̀kejì. Ẹ yẹ ká dìde, ká má fi pé àṣe ìkankan mọ́. Ìṣẹ̀ṣe ló bí gbogbo wa. Igi ìyálóde leléyìí o. Wọ́n sọ lẹ́ẹ̀kan, bàbá wa sọ pé tí òjò bá wọ́n láyé tó wọ́n lọ, tá bá dé díẹ̀ káwọn tó délé, òjò ló máa pa àwọn dé. Ṣùgbọ́n àṣẹ bẹ́ẹ̀ wọ́n ní ìsìn. Ẹ jẹ́ ká dìde.
Anybody, reverend tí ó bá ṣe àáfàá, iṣẹ́ Bishop Ajayi Crowther náà máa lé lórí títí dọjọ́ òní.
Torí àwọn ẹlẹ́ni àkọ́kọ́ tó tú Bíbélì sí Yorùbá.
Ẹni àkọ́kọ́.
Ọ̀dọ̀ èbó tí wọ́n ta Àjàyí sí, Àjàyí Ayémì ni ìbá máa jẹ́.
Ìbá máa jẹ́.
Ẹ máa bá wa ká lọ láti rìnrìn àjò lọ sí àárín ìlú Òṣoògùn. Òṣoògùn àkọ́kọ́ la wà yìí, Òṣoògùn tán wá tẹ̀dó sí báyìí nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ láǹfààní àti rí ẹ gbóhùn lẹ́nu kábíyèsí ìlú àtàwọn olóyè.
Ẹ ní wọ́n fẹ́ kámẹ́rà máa bọ́lẹ̀, ẹ wá ń kámẹ́rà wa lọ báyìí.
Ṣé
ìlú ẹ Àjàyí Crowther ẹ bọ́lẹ̀.
Ok, ṣé bàbá Àjàyí Crowther gbọ́ngàn?
Òun náà ni ẹ máa jẹ bá fẹ́ kámẹ́rà ẹ bọ́lẹ̀.
Ìlú wọn rèé.
Ẹ kẹ̀ wá ń kámẹ́rà lọ báyìí.
Ìlú, ṣé ìlú wọn rèé?
Ṣé ìlú wọn, ṣé ọmọ ìlú yìí wọn?
Ìlú bí ni ẹ bèrè tẹ́lẹ̀, ẹ kẹ̀ wá ń kámẹ́rà lọ báyìí. Ẹ kẹ̀ wá ń kámẹ́rà, ẹ wá ń gbé kí lọ.
Ẹ má bínú.
Ìlú ẹ̀ ní ẹyẹ wọn máa sọ bẹ́ẹ̀, ìlú Àjàyí Crowther ni ó. Àjàyí Crowther lélẹ̀ tó sọ báyìí ní Yorùbá.
Ǹjẹ́ lẹ mọ̀ wípé àárín ọjà la wà yìí? Ṣé kò yà yín lẹ́nu pé àárín ọjà la wà? Àárín ọjà la wà. Igi yìí ń bẹ láàárín ọjà nílùú Òṣoògùn kó tó di pé ìlú náà tú.
Ìtàn sọ pé ibi tí ìlú bá ti tú, tábà tó lù ń tẹ̀, a gbọ́dọ̀ yẹ̀bà sẹ́gbẹ́ kan.
Igi yìí ni wọ́n so Bishop Ajayi Crowther àti àwọn míì táwọn Fúlàní tí wọ́n wá jí kó, tí wọ́n jí gbé, tí wọ́n kó lẹ́rú nígbà náà, tí wọ́n so wọ́n mọ́ kí wọ́n tó tà wọ́n fẹ́ẹ̀bó, tí wọ́n mú wọn gorí omi lọ sórílẹ̀-èdè bí wọn ò dérí láyé wọn. Àti pé irú okùn wo ni wọ́n fi ń so wọ́n mọ́gi ńgbà náà?
Ẹ̀wọ̀n ní.
Chain.
Chain wọ́n ó so mọ́ wọn dì.
Àmọ́ ẹ̀gàn ni ọ̀bá jẹ́ fún ìlú Òṣoògùn wípé wọ́n kó wọn lẹ́rú. Ẹ̀gàn ń wá padà wá dògo.
Ìrìn àjò rẹ̀ dàbí ìrìn àjò Joseph tó di prime minister ní Íjíbítì.
Nítorí pé Bishop Ajayi Crowther tó ti ìlú Òṣoògùn lọ, ó padà wálé, ó wá ṣe bí ọba. Dídé tó dé tán kọ́, ó ní kí wọ́n padà tẹ̀lú òun dó o.
Òṣoògùn is an historical town.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó ti ní adé. Kí Ṣèyí ó ṣàánú wa, kó bá wa dé ọba wa ládé.
Ìlú Òṣoògùn ó di ìlú tí gbogbo aráyé wá ń pòkìkí ẹ̀, ó di ìlú tí gbogbo èèyàn fẹ́ mọ̀ nípa ẹ̀. Ó ń lẹ̀ ń láǹfààní àti máa wò lọ́wọ́ níkànnì Yorùbá Gidi TV.
Igi tí wọ́n so Àjàyí Crowther mọ́ tí àwọn bàbá wa fi hàn yìí, ìyálóde ni wọ́n ṣe sọ kí wọ́n tó so Àjàyí mọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Òṣoògùn àtẹ̀yin bàbá wa náà, ẹ má jẹ́ kí ìṣẹ̀ṣe parun. Afẹ́kẹ́ jígìrì òun tẹ́ ń gbé fún àwọn Fúlàní, ẹ gbé fún àwọn ọmọ yín ni wọ́n fi hàn wá léèmọ̀. Ẹ gbé fún àwọn ọmọ yín báyìí torí wàhálà Fúlàní ti pọ̀ jù, wọ́n ń ṣá wa ládàá. A gbọ́dọ̀ rìn lọ́sàn-án, a gbọ́dọ̀ lo, a gbọ́dọ̀ dáko. Àgbẹ̀ ní gbogbo wa, àríṣẹ́ ìjọba ṣe o. Èmi náà bí mo ṣe dóye àgbẹ̀ ni mí o. Àtọ̀dọ́ àtẹ̀yìn àgbàlagbà, ẹ jí gìrì sí ìṣẹ̀ṣe. Bàbá wa òun ṣe iṣẹ́ lọ, ó mú ìròyìn ọmọ tó bá jáde lọ tèrò tẹ̀lé wálé, òun ní ó kíkú iṣẹ́. Àjàyí Crowther jáde lọ, ó mú ẹ̀sìn wá, àkíkú iṣẹ́.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọjí bá jí asunkún oúnjẹ, àgbà òsì ní rìn láì wẹ̀wù. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà yìí. Ìbà fún Ọlọ́run Olódùmarè tó fún aláǹfààní láti rìnrìn àjò yìí lárìnyè. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìbà fáwọn àgbààgbà ìlú, ìbà ọba, ìbà ìjòyè. Lónìí mo wà láàfin Olóṣòògùn ti ìlú Òṣoògùn nípínlẹ̀ Ọ̀yọ́, ìlú ńlá tí ògo ńlá kan tó mi gbogbo orílẹ̀-èdè àgbáyé tìtìtì tí ògo ọ̀hún ti wá. Ìlú náà la wà yìí. Ẹní kí lògo ọ̀hún? Ẹ farabalẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì máa gbóhùn lẹ́nu kábíyèsí àti àwọn ìjòyè ìlú àtàwọn ará ìlú Òṣoògùn pàápàá. Mo kí kábíyèsí o, kára ó lé o. Ẹ sà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ dákun kábíyèsí, ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn ọmọ kóòtù òjìbí tí ń wà káàkiri orílẹ̀ àgbáyé.
Orúkọ mi ni Ọlálérè Moses Adébámijí Ọlákèlọ́dẹ second, baálẹ̀ ìlú Òṣogùn.
Orúkọ mi ni Bambi Bọ́látitó Ezekiel.
Kára ó lé bàbá.
Yes.
Ìlú Òṣoògùn tá a wà yìí, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi orúkọ yẹn, Òṣoògùn. Àwọn kan máa pé Òṣoògùn ṣe múnimúni. Báwo ni orúkọ náà ti jẹ́ Òṣoògùn?
Bí orúkọ náà ti ṣẹlẹ̀ ni pé Ọ̀yọ́ ọdẹ lọ́tẹ̀ ìlú Òṣogùn yìí. Ìlú Ọ̀yọ́ la sì ti wá. Ayémì ní ọdẹ ọ̀hún ní jẹ́.
Ayémì ní.
Ayémì, Ayémì.
Ayémì ọdẹ òkè lọ́dẹ náà ń jẹ́.
Lọ́dọ̀ náà jẹ́. Nígbà tó dé sí ìlú Òṣogùn, ìbínú ló kúrò nílùú Ọ̀yọ́ torí kò rọ́mọ bí. Nígbà tó dé sí ìlú Òṣogùn, ìlú tí a wà yìí, ó ní láti dé sí ibi àpáta kan bẹ̀ yẹn. Àpáta yẹn ọdẹ dẹ̀ ni. Ó wá ní òun, ó wá ṣọdẹ lọ. Nígbà tó ṣọdẹ lọ, ó rí ẹyẹ kan lókè, ẹyẹ àkọ̀.
Ẹyẹ àkọ̀.
Àkọ̀ ló yìnbọn sí lókè. Nígbà ó yìnbọn sí, nígbà tó balẹ̀, ó di ẹyẹ tíntín, ẹyẹ kékeré. Níbẹ̀ ló ti mú wípé ẹyẹ tó ń yìnbọn sí òun ló wá di kékeré yìí. Ọba mú, ó fi ó kẹ́kọ̀ọ́ kan, ọ̀sá jo. Nígbà òjò, nígbà tí ó délé, ó fún ìyàwó àkọ́kọ́, ó fún, ó lò ó, ọba lóyún. Ó fún ìyàwó kejì, òun náà lóyún. Tí àwọn èèyàn bá ti wá wá, wọ́n máa pé, níbo ni wọ́n ti rí? Lọ́dọ̀ bàbá kan tí ń bẹ ní ọ̀hún ni. Bàbá tí ń ṣògùn fún wọn, òun ọmọ.
Tó túmọ̀ sí pé àwọn ìyàwó ẹ̀ gan ò ṣàbíamọ tẹ́lẹ̀ ṣáájú àsìkò yẹn. Bí Òṣoògùn ṣe yẹn. Ìlú yìí jẹ́ ìlú tó wà ní àyè nítòsí ibi tí wọ́n ń pè ní Àgélú. Bẹ́ẹ̀ ni kò jìnnà sí.
Ìlú yìí ò jìnnà sí Àgélú. Bẹ́ẹ̀ tí ńgbà tá ń bọ̀, Ìsẹ́yìn la dé sí. Láti Ìsẹ́yìn la ti dé síbí yìí. Gbogbo local government Àgélú tẹ̀wé ní Ìsẹ́yìn local government ní. Òṣogùn yìí Ìsẹ́yìn local government ní.
Ilé yẹn nìyẹn, wọ́n á kọ́ mi.
Ẹ wá wò.
Ojúlówó ilé tí wọ́n kọ́ ńgbà yẹn gangan ti wó.
Ẹ wá wò ó, kìíní ẹ̀ ní àlàpà ẹ̀. Àlàpà ẹ̀.
Ẹ wo gbogbo.
Àlàpà ẹ̀ ní.
Àlàpà lẹ́yìn àfọwọ́mọ nínú àlàpà yìí.
Ibi tá a wà yìí náà ni wọ́n pè ní ilé tí bàbá Ayémi
Ayémi. tó bí Bishop
Ajayi Crowther.
Bí wọ́n ti bí láwọn.
Ó kí lorúkọ Bishop Ajayi Crowther gan-an?
Àjàyí lorúkọ rẹ̀, bàbá rẹ̀ láyémì.
Ayémi. Bí ò bá jẹ́ tàwọn èèbó tí wọ́n ọ̀dọ̀ èèbó tí wọ́n ta Àjàyí sí, Àjàyí Ayémi ni ìbá máa jẹ́.
Ìbá máa jẹ́, ṣùgbọ́n gbà tí wọ́n mú lẹ́rú ní 1821, tí wọ́n mú dé Badagry, ibẹ̀ náà ti tà fún àwọn tí wọ́n ń ṣòwò ẹrú ńgbà náà. Ìgbà tí wọ́n sì gbé wọn ni wọ́n gbé wọn lọ lójú òkun, ibẹ̀ ni àwọn òyìnbó, àwọn British tí wọ́n ń jà fún ìdásílẹ̀ ẹrú náà bá gbà wọ́n, náà kó gbé wọn lọ sí Sierra Leone. Sierra Leone náà sì wà, ibẹ̀ náà ti kẹ́kọ̀ọ́. Ọ̀gá tí wọ́n wá fi sí lọ́dọ̀ ńgbà yẹn ní jẹ́ Crowther. Crowther yẹn òun ló kọ́ wọn bá ṣe kọ̀wé, bá ṣe sọ̀rọ̀. Ìgbà tí ọdẹ tí wọ́n jáde ìwé mẹ́fà tìgbà náà, wọ́n bẹ̀rẹ̀ sí olùkọ́. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí olùkọ́, wọ́n ní the first student fún ní Fourah Bay College ní Sierra Leone gbà yẹn. Ìgbà yẹn náà dá Fourah Bay College sílẹ̀.
Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lọ síbi tí wọ́n ti so wọ́n mọ́lẹ̀ nígbà táwọn Fúlàní yẹn wá. A ṣẹ̀ wá ń bẹ̀rẹ̀ ìtàn yẹn gan-an lóníṣàǹsàn, á fà pèrè tẹ̀dí.
Rárá, ọlọ́ọ̀gbà náà
Àwọn ọlọ́ tí wọ́n lò kan rèé o.
Tí wọ́n fi ń lọta.
Wọ́n fi ń lọta. Ara ọlọ́ọ̀gbà yẹn ni.
Wọ́n ti àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti kó ni.
Lọ báyìí, a máa rí oríṣiríṣi nǹkan.
A kó síbí yìí kíní tí wọ́n fi ń pa abẹ́rẹ́ ńgbà yẹn, Dòjé ó wà nígbà náà, dòjé. Níbo di pé lẹ́yìn wó tí tó wà fẹ́kànsì lẹ́yìn àwọn èèyàn wá ń mú. Torí ẹ̀ la fi fẹ́ tún ṣe ní ìta fẹ́ filẹ̀kùn sí.
Àwọn wo ló ń tún ilé yìí ṣe báyìí?
Àwọn Crowther ni.
Yunifásitì yẹn àbí?
Àwọn Anglican. Àwọn ló ń ṣe o.
Wọ́n ń tọ́jú rẹ̀.
Àwọn ló ń ṣe o. Ẹ lọ wọlé bàbá ìdí wọn máa lọ gbẹ́rẹ́gbẹ́rẹ́.
Ẹ jẹ́ á rìn débẹ̀.
Ṣebí tòsí ni.
Ẹ jẹ́ á rìn débẹ̀ tó láwà.
Ojú kòtò.
Ara bàbá ń ta kébé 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 kébé.
Ojú kòtò ẹ̀ wọ́n bí wọ́n ti gbogbo gbẹ́ tí wọ́n fi kọ́lé
Gbogbo ibi tí wọ́n fi kọ́lé ńgbà yẹn ni wọ́n.
Gbogbo bí wọ́n ti kọ́lé nu.
Gbogbo ohun tẹ́ ń wò yìí àpáàdì ni. Àwọn àpáàdì kòkò tí wọ́n ń lò ńgbà yẹn, àwọn ni wọ̀nyí tẹ́ ń wò yìí. Àwọn àpáàdì kòkò tí wọ́n ń lò ńgbà yẹn.
Sáńbọ̀dù ayébáyé ìlú ló ti di.
Ńgbà wọn làwọn ó ṣe sọ́rí sẹ́ńtà fún wa ni wọ́n gbé sáńbọ̀dù yẹn wá bẹ̀. Ta bóònù lẹ̀ lọ, ta ṣe gbogbo ẹ̀, gbogbo àdúgbò.
That is 1991. Tá a ṣe 100 ọdún Ìjọba ìjọba Crowther.
Bishop.
Ó ṣe tẹ́ ń wò yìí. Tí òjò bá wọ́n láyé wọ́n lọ́run, tá a bá wá bọ́ ká tó délé òjò ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Tí òjò kọ̀ tí ò rọ̀ nílùú.
Tí ọ̀rọ̀ ń lù.
Bí wọ́n bá bọ́ bí wọ́n ṣe ń bọ́.
Bí wọ́n ṣe ń bọ́.
Ẹni igi osè yìí ni wọ́n so àwọn ẹrú, àwọn tí Fúlàní kó nígbèkùn nígbà tí wọ́n ya wá ìlú yìí láti wá ṣe ìkọlù sáwọn èèyàn. Ìdí osè yìí ni wọ́n ń so wọ́n mọ́.
Bí osè tán so mọ́ wọ́n rè pẹ̀lú ẹ̀wọ̀n.
Tó fi mọ́ bàbá Bishop Ajayi Crowther.
Bẹ́ẹ̀ni.
Okùn tí wọ́n fi so yóò gùn gan torí igi ìfẹ́ o.
Kò tó báyìí tẹ́lẹ̀.
Àti pé irú okùn wo ni wọ́n fi ń so wọ́n mọ́gi ńgbà náà?
Ẹ̀wọ̀n ni.
Chain.
Chain.
Wọ́n á so wọ́n lóòró ni àbí?
Wọ́n ó so mọ́ wọn dì. Wọ́n ìkíní yẹn wọ́n ṣe báyìí ó ní kílíìpù.
Tí wọ́n bá ti ṣe ẹnì kan, wọ́n ó clip ẹ̀. Tí wọ́n bá tó sòmíì, wọ́n ó tún clip ẹ̀.
Bí ìgbà wọn máa ń lo handcuff táwọn ọlọ́pàá ń lò.
Bí ìgbà tí èèyàn tó ń fa kọ́ọ̀pù sí àwọn èèyàn lọ́wọ́.
Wọ́n wá so mọ́ wọn nídìí lọ yípo igi yìí. Bójò ń rọ̀, orí wọn ní rọ̀lẹ́.
Orí wọn ni o.
Títí táwọn òyìnbó yẹn ó fi dé.
Ńgbà tí wọ́n bá kó wọn tán, wọ́n máa kó wọn lọ ni.
Wọ́n kọ́kọ́ ń deposit wọn síbí ni.
Wọ́n deposit wọn síbí. Tí wọ́n bá kó wọn tán, wọ́n wá kó wọn ó di Badagry. Badagry ni ó ti lọ tà wọ́n.
Badagry ní depot.
Ní depot.
Hey, wọ́n á gbé wọn gorí omi lọ. Ọmọ ò mọ ọmọ ò bá rí ìyá mọ́.
Àwọn ò ní rí ìyá, ìyá náà ò ní rí ọmọ mọ́.
Ó túmọ̀ sí pé igi á ti tọ́dún mélòó?
Bẹ́ẹ̀ làwọn Àjàyí náà bá.
Àwọn Bishop Ajayi Crowther gan bági láyé ni.
Wọ́n bá láyé ni.
Bóyá àwọn bàbá bàbá tí wọ́n gan tó bá láyé ni.
Láyé ni.
Torí àárín ìjà ní igi yìí wà.
Àárín ọjà ni igi eléyìí wà.
Ọjà gidi, ọjà nígbà kan.
Ọjà ni lọ báyìí, gbogbo bíi lọ.
Mo sì rí pé igi yẹn ó dàbí pé ó ju ẹyọ kan lọ ń bí. Ó pé méjì ní.
Méjì ni.
Akọ àtabo, abo ènìyàn mẹ̀yẹn. Abo leléyìí, akọ ló wà lọ́ọ̀kan yẹn.
Ìyálóde lélẹ̀.
Ìyálóde.
Ok, igi ìyálóde, ó ṣe ìyálóde rèé. Ok, kó tó di pọ́n sọ Àjàyí Crowther mọ́, ìyálóde ni wọ́n máa ń pè é láàrin ọjà yìí. Ìlú yìí jẹ́ ìlú kan tí ògùn ńlá kan ti ṣẹyọ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gàn ni ó fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìtàn tí a ti rí kà, tó wá padà di ògo fún ìlú Òṣogbo. Bàbá, ṣé ẹ lè mú arántí bó ti ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, mo lè mú yín rántí. Ogun Fúlàní náà ni. Tá a bá lọ sí òkè yẹn, a bá ibi tí wọ́n tẹ̀dó sí ìgbà náà. Gbogbo ẹyẹ ìpáàdé kíní kòkó, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Tá ń pè ní àpáàdì kòkó tí wọ́n ń lò ńgbà yẹn. Ó jẹ́ ọmọ ọdún 12 nígbà náà gbòògùn yẹn dé. Tógun dé, ogun kó wọn, ó fún gbogbo ìlú ká. 4 mile lóòró níbò ìlú Òṣogbo ńgbà yẹn. Ńgbà tó wọn ká, àwọn èèyàn wa kan wọ́n sá lọ sí Abẹ́òkúta, àwọn kan sá lọ sí Gbọ́ra, àwọn kan sá lọ sí Ìbàdàn, àwọn kan sá lọ sí Làlátẹ̀. Bí gbogbo wọn ṣe sá lọ kiri nìyí.
Ṣó lórúkọ tí wọ́n pe ogun tó jàǹgbà yẹn?
Ogun Fúlàní.
Ogun Fúlàní.
Bẹ́ẹ̀ni.
Òṣogùn àtijọ́ la wà yìí. Òsè tẹ́ ń wò tá a kọ ẹ̀yìn sí.
Igi.
Igi àárín ọjà ló wà.
Nígbà kan rí.
Nígbà kan rí. Ní 1821 tán mú bàbá wa Bishop Ajayi Crowther tí wọ́n mú lẹ́rú. Inú ilé tá a lọ lẹ́ẹ̀kan, ibẹ̀ náà ń gbé ńgbà náà. Kì í ṣe mọ̀ pé kò sí pé wọ́n fi páànù kọ́lé, bẹ̀rẹ̀ náà fi kọ́lé. Ìlú Igi àti bẹ̀rẹ̀ wọ́n pa kókó tí wọ́n ó fi ṣe lórí ẹ̀.
Igi.
Òun náà ni.
Bíi tàwọn Fúlàní.
Bíi tàwọn Fúlàní. So ìgbà tí ní 1821 tí ogun àwọn Fúlàní mẹ́rú wọn wẹ́rú káàkiri tí ó dé náà gba ibí wá, wọn ò gbà sẹ́yìn. Àwọn agbódegbà wọn náà líìdì wọn tán fi dé Òṣogbo, torí wọ́n ti ń gbúròó Òṣogbo wípé ìlú tó tóbi ni, torí pé nígbà tí Òṣogbo sì wà, Làlátẹ̀ ò tí ì sí, òkè bí òkú ni Làlátẹ̀ wà ń gbà náà. Ọ̀rá nígbà tí ogun wá tú bí àwọn ẹrú tí wọ́n mú ìdí òsè yìí, òun ni wọ́n so wọ́n mọ́ kó tó máa kó wọn lọ. Ìgbà tá a kó wọn, àwọn míì wọ́n sá lọ Ìṣẹ́yìn, Ọ̀yọ́, Ìbàdàn, Làlátẹ̀, Igbóọrà, Abẹ́òkúta.
Ìyẹn àwọn tó Ìyẹn àwọn tó rí kó yọ.
Àwọn tó rí kó yọ. Tó kò sí ẹnìkan tó gbúròó Bishop Ajayi Crowther mọ́. Ṣùgbọ́n ọlọ́mọṣẹ́ rẹ̀ ṣe. Ìrìn àjò rẹ̀ dàbí ìrìn àjò Joseph tó di prime minister ní Íjíbítì. Wọ́n mú dé Badagry báyìí, àwọn Portuguese rà lọ́wọ́ àwọn Fúlàní. Wọ́n kó wọn lọ sí Ojú òkun wọn kó wọn nú ọkọ̀. Ṣùgbọ́n luckily, èmi ti yín tòótọ́, wọ́n bá àwọn British tí wọ́n ń gba àwọn ẹrú kalẹ̀, wọ́n bá wọn pàdé, wọ́n sá gbà wọ́n lọ́wọ́ wọn, wọ́n wá kó wọn lọ sí Sierra Leone. Ìgbà tí wọ́n dé Sierra Leone pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn, ẹlẹ́gbẹ́ wọn yòókù, kì í sáwọn nìkan o. Alright, wọ́n wá lọ fi Bishop Àjàyí, wọ́n lọ fi sí ọ̀dọ̀ òyìnbó kan tá à ń pè ní Crowther. Òyìnbó yẹn òun ló wá sọ wọ́n lọ́sàmì fún àtọ́sọ wọn ní Samuel. Alright, ló bá di pé Àjàyí, ẹ rí i pé inú ìwé tí wọ́n ṣe tí wọ́n ń kọ, Àjàyí ni wọ́n ń kọ ọ́ bẹ̀. Nítorí pé òyìnbó yẹn ò gbọ́ Yorùbá, tó ọwọ́ akọ ní Àjàyí Samuel Crowther. Orúkọ tiẹ̀ ní Crowther, colonial master rẹ̀ ni. So ibẹ̀ náà ti kàwé, wọ́n bẹ̀rẹ̀ sí olùkọ́. Ìgbà tó yá, wọ́n dá Fourah Bay College lẹ̀. Àwọn ni the first student pẹ̀lú ìyàwó wọn.
Ní Fourah Bay College tó wà ní.
Sóye. So alright, wọ́n sì wà ńbẹ̀, wọ́n ti ṣe olùkọ́, but ń bò di 1842, àwọn missionaries wọ́n wá láti wá tan ìmọ́lẹ̀ ìhìnrere. Wọ́n wá ronú wípé wọ́n ti ń wá ẹ̀fọn ní ń pa wọ́n. Wọ́n wá ní kí wá ní àwọn lè ṣe kó kúkú lo Àjàyí Crowther kèédí bíṣọ̀bù ńgbà náà, kó ran àwọn lọ́wọ́ láti lu wá sí Nàìjíríà ń bí. So wọ́n approach wọn, wọ́n sì bá wọn wá náà fi pàdé màmá wọn ní Abẹ́òkúta.
Ìyẹn màmá tó bí Àjàyí Crowther.
Màmá tó bí Àjàyí àti àǹtí ẹ̀ Bọ́lá.
Tán ti fọ́n káńgbà tó gún jà.
Tán ti fọ́n káńgbà ogun jà.
Wọ́n á pàdé padà.
Wọ́n wá pàdé padà ní 1842.
Ayọ̀ ńlá o.
Ayọ̀ ńlá ni. Tó wọ́n sì sàmì fún mọ̀mọ́. Ìjọ tí wọ́n pàdé náà sàmì fún wọn, torí àǹtí wọn lórí bíṣọ̀pù níjọ́ yẹn ló ní, "Ah, Àjàyí rèé." Lọ́ba sáré lọ́ọ́ ké sí mọ̀mọ́ rẹ̀ náà fi wá dìmọ́ra wọn. Inú wọn dùn títí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìhìnrere títí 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 tí wọ́n ṣe káàkiri káàkiri. Ìgbà tí Ọlọ́run ó dé sẹ́ wọn ládé ní ṣókí, nígbà tó di 1864, wọ́n ní iṣẹ́ ìpọ̀, ó yẹ káwọn kó yan bíṣọ̀bù kan fún ẹkùn West Africa ń bí. Wọ́n wá lọ sí overseas, lọ sí England, wọ́n lọ debate. Ọ̀gá rẹ̀ wá recommend ẹ̀ wípé ẹnìkan ṣoṣo tó ń trust òun ni Bishop Ajayi Crowther. Ní a bá fi wọn yàn wọ́n ní bíṣọ̀bù ní 1864. Wọ́n sì ṣe iṣẹ́ yìí débi tí ọlámì àwọn náà ibẹ̀ náà ti sọ, náà ti kọ Bíbélì òyìnbó tí wọ́n sọ ní, tí wọ́n kọ́ ní Yorùbá, wọ́n kọ́ ní Ìgbò, wọ́n tún kọ́ ní Latin, wọ́n yí sí Yorùbá, Ìgbò. Ọ̀rọ̀ náà làwa mọ̀ lé lórí títí dọjọ́ òní. Anybody, reverend tí ó bá ṣe àáfàá, iṣẹ́ Bishop Ajayi Crowther náà mọ̀ lé lórí títí dọjọ́ òní.
Torí àwọn ẹlẹ́ni àkọ́kọ́ tó tú Bíbélì sí Yorùbá.
Ẹni àkọ́kọ́ Ní èdè Yorùbá. So alright, ìgbà tí ó yá tá ń ṣiṣẹ́ yìí, wọ́n lọ, wọ́n kú gbé wọ́n lọ sí Kogi, Ọ̀nìṣà, gbogbo ibẹ̀ yẹn náà ti ṣe iṣẹ́ ìhìnrere. Tí ẹ bá dé Kogi State nísìn, ẹ rí àwòrán picture Ajayi Crowther ńbẹ̀.
Nínú church wọn, nínú school wọn, torí wọ́n gbà pé ó ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Theological school tí wọ́n kọ́ síbẹ̀, Ajayi Crowther Theological School náà sọ. So alright, ìgbà tí wọ́n ṣàṣe iṣẹ́ yìí títí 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 tí ó di 1891 December 31st, wọ́n wá sÉkòó lọ́dọ̀ ọmọ wọn Abigail Crowther, Abigail Macaulay.
Ọmọ Ọmọ tí Samuel Ajayi Crowther bí.
Ọmọ wọn. Tó bí, òun náà ni Macaulay fẹ́. Ṣòye.
About Macaulay.
Ṣòye nísìn tó Abigail Macaulay yẹn, òun ni ọmọ wọn. Wọ́n wá wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ló fẹ́ rẹ àwọn díẹ̀. Nígbà tó di on the 31st December 1891 yẹn, wọ́n sùn, wọ́n fún wọn lóògùn wọn, wọ́n ti gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tó di òru, wọ́n rí wípé mímí bàbá yàtọ̀. Wọ́n ní láti dìde lọ wò wọ́n bí wọ́n ti ń bá tù wọn. Bàbá ṣaláìsí ní 31st December 1821.
Sílé ọmọ wọn obìnrin yẹn.
Ilé ọmọ wọn gangan náà kú sí. Ṣùgbọ́n kí bàbá ò tó kú, ó sọ fún màmá wípé ìlú yóò, ìlú bàbá òun,
Ìyẹn Òṣoògùn yìí.
Òṣoògùn yìí o, kí by all possible means kọ́ wọ́nà láti tún tẹ̀dó. Èyí ló wá fún wọn láǹfààní tó fi jẹ́ pé tí ó fi jẹ́ wípé Ògé Macaulay tó jẹ́ ọmọ màmá, màmá wá fún lẹ́tà lọ fún Aláàfin.
Aláàfin Ọ̀yọ́ ìgbà náà.
Aláàfin Ọ̀yọ́ ọgbà náà. That was in the year 1911 náà fún lẹ́tà pé a fẹ́ tún ìlú bàbá àwọn tẹ̀. Inú Aláàfin dùn. Wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Wọ́n wá fún yọ̀ǹda pé kí wọ́n wá síbí. Nígbà tó di 16/1/1912 náà wá tún Òṣoògùn tuntun tẹ̀. Ibi ló yẹ kí wọ́n wá ká wá, ṣùgbọ́n ìtàn sọ pé ibi tí ìlú bá ti tú, tábà tún lù ń tẹ̀, a gbọ́dọ̀ yẹ̀ bàtẹ́ ìgbẹ́ kan. Ìdí nìyẹn tí àwọn bàbá wa tán fi sún sí ibi tí wọ́n wà lónìí yẹn.
Ìlú Òṣoògùn yìí ni Samuel Ajayi Crowther ti jáde wá, tó sì wá di ògo káàkiri àgbáyé, tó jẹ́ pé ẹni tí ìtàn ò lè gbàgbé ẹ̀, ẹni tí ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé òun ló tú Bíbélì láti èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá fún ìgbà àkọ́kọ́. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀ bàbá. Ìlú Òṣoògùn yìí, kí làwọn ìpèníjà tí ó ń kojú ìlú yìí gan?
Ah, àwọn ìpèníjà tí ń kojú Òṣoògùn pọ̀. Number one, a ní iná, iná wa ti bàjẹ́.
Yóò ti tó oṣù mélòó báyìí tí náà ti bàjẹ́?
Ó ti tọ́dún 8 tí iná ti bàjẹ́ ní ìsìn tá a ti ń rawọ́ sí gómìnà yìí pé kí wọ́n bá a tún ṣe, tí wọ́n tí wàá tún ṣe.
Kára ó lè bàbá. Ṣé láàrin ọdún 8 yẹn, oríṣi ètò ìdìbò bíi méjì sí mẹ́ta ti gbọ́dọ̀ wáyé?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ètò ìdìbò tó wá wáyé yìí, ṣé wọn ò wá ṣe ìkéde ètò ìdìbò níbí ni?
Wọ́n wá ṣèkéde ń bí, gbogbo ẹ̀ ládẹ̀ sọ fún wọn.
Wọ́n sì dìbò náà níbí.
A sì dìbò ń bí yìí, wọ́n dẹ̀ wọlé.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n wọn ò ṣe ohun tí a ń fẹ́ fún wa, wọn ò tiẹ̀ ṣe àrọ́wọ́ wọn níbí yìí kí wọ́n wá ṣe nǹkan. Ìpèníjà kejì ni ojú ọ̀nà wa. Ni wọ́n sọ fún wa ní kí ìbò tá a fẹ́ dì kọjá yìí wípé àwọn bá ṣe ojú ọ̀nà wa, àwọn sọ di ọlọ́dà. Ní ìsinyìí wọn ò tí ì wá ṣe. A sì tọ́ ń bẹ̀ wọ́n, à ń rawọ́ rasẹ̀ sí wọn wípé kí wọ́n dákun, kí wọ́n wá bá a ṣe padà.
Lábẹ́ ìjọba gómìnà Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà Ṣèyí Mákindé, ìlú kan ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò fojú baná fódìdí ọdún 8. Kódà bá ṣe ń ṣètò lọ́wọ́ ń tí ń fẹ́ atẹ́gùn, ọpẹ́lọpẹ́ bátìrì mọ́tò ni, tó túmọ̀ sí pé bí wọn ò bá tan jẹnẹrétọ̀, wọn ò tanná. Ààfin ìlú Òṣoògùn la wà yìí, ààfin Olóṣoògùn Ti ìlú Òṣoògùn la wà yìí nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé, ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ wọn. Wọ́n lè wá ṣèpolongo ìbò níbí, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú yín náà wá síbí, ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ńkọ́, iná ò tàn fún dídí ọdún 8, ọ̀nà náà ò sì dáa. Ẹ kábíyèsí, bí ẹ bá wá bábá ní kẹ́ ẹ béèrè nǹkan lọ́wọ́ àwọn tí ó jẹ́ lájọ-lájọ, tàbáwọn tí wọ́n rọ́wọ́ họrí láwùjọ, tàbáwọn ọmọ ìlú Òṣoògùn yìí tí wọ́n ti lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n sì ń ṣe dáadáa ń bẹ̀, pé kí ni nǹkan tí ẹ lè béèrè lọ́wọ́ àwọn àjọ tàbáwọn èèyàn?
Ohun tí mo lè béèrè, ó tó eréṣin méjì.
Ṣáwò.
Number one, mo need borehole. Omi wọn wà níbi Òṣogùn. A ní borehole ṣùgbọ́n kò tó. Ní ìgbèríko ọ̀dọ̀ wa ń bí yìí, 53, 53 ló ẹ̀yìn villages ló wà ń bí yìí, kò sí borehole ńbẹ̀. Àbà tó tí borehole wà kò lè ju bíi márùn lọ nínú bíi 53 yẹn.
Bí wọ́n bá gbẹ́ kànga ń bí, ṣé ń tètè kan mi?
Ó ń kan mi o. Gẹ́gẹ́ kan gẹ́gẹ́ kan ní tòsí wa yìí, omi bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì tí mo lè rí pé kí wọ́n tún ṣe fún wa ni pé a ní ìdí town hall.
Ẹ̀yin ọmọ ìlú Òṣoògùn, town hall, gbọ̀ngàn ìgbàlódé fún ìlú Òṣoògùn.
Ẹ̀ẹ̀kẹta, mo ní ìdí police post.
Police post, kí àgọ́ ọlọ́pàá kan ó wà nílùú yìí fún ààbò.
Fún ààbò.
Ìjọba gómìnà Ṣèyí Mákindé, àwọn àjọ tọ́rọ̀ kàn, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ò pọ̀ tó, kò pọ̀ láti béèrè, kò pọ̀ rárá láti béèrè. À ń bọ̀ sí i pé kò pọ̀ jù láti béèrè, ó sì wà lára tó kéré láti ṣe fún irú ìlú báyìí, fún ìdàgbàsókè wọn. Ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Àwọn ìlú tí ètò ọ̀gbìn ti ń wáyé rẹpẹtẹ, torí mo mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ gbòógì tí wọ́n ń ṣe nílùú yìí.
Bẹ́ẹ̀ ni.
Nílùú Òṣoògùn yìí, bó lọ̀rọ̀ àwọn tí ń darán jẹko, àwọn Fúlàní, ṣé wọn ò fàyọnu fún yín rárá?
Tí wọ́n ń fàyọnu fún wa lọ́pọ̀lọpọ̀, torí tá a bá dáko, tí èèyàn bá máa mójútó dáadáa, bóyá lèèyàn lè rí nǹkan nínú ara o. Ìyọnu tó jẹ́ pé a bá fi bí 100,000 dáko, a lè má rí nǹkan bẹ̀ tí wọ́n jẹ tán, tí wọ́n jẹ gbogbo ẹ̀ pátápátá. À ń fi àsìkò yìí bẹ ìjọba Ṣèyí Mákindé kí wọ́n bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran. A ti lọ meeting fún rí, a ti jọ ṣe meeting àtàwọn poli, àwọn ọlọ́pàá, ṣùgbọ́n àti ìrí kókó bẹ̀ kó yọ sí rere kan, ìjà ní ní gbogbo ìgbà. Lẹ́nu bí ìjarun sí gbà wà yìí, wọ́n ní wọ́n tó dáná ní ọ̀nà Ègbó lásán yẹn pé àwọn Fúlàní náà wọ́n gbóhùn, wọ́n dẹ̀ ṣá èèyàn ládàá tí ń lọ sí ọ̀nà Màyá láti Ègbó lásán. Àwọn darandaran yìí, kí wọ́n dákun, kí wọ́n gbà á lọ́wọ́ wọn, ó ti lágbára jù.
Ní orí ọ̀rọ̀ igi tí wọ́n so Àjàyí Crowther mọ́ tí àwọn bàbá wa fi hàn yìí, ìyálóde ni wọ́n ṣe sọ kí wọ́n tó so Àjàyí mọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Òṣoògùn àtẹ̀yin bàbá wa náà, ẹ má jẹ́ kí ìṣẹ̀ṣe parun. Abẹ́kẹ́ jígìrì òun tẹ́ ń gbé fún àwọn Fúlàní, ẹ gbé fún àwọn ọmọ yín ni wọ́n fi hàn wá léèmọ̀. Ẹ gbé fún àwọn ọmọ yín báyìí, torí wàhálà Fúlàní ti pọ̀ jù, wọ́n ń ṣá wa ládàá. A gbọ́dọ̀ rìn lọ́sàn-án, a gbọ́dọ̀ lo, a gbọ́dọ̀ dáko. Àgbẹ̀ ní gbogbo wa, àríṣẹ́ ìjọba ṣe o. Èmi náà bí mo ṣe dóye, àgbẹ̀ ni mí o. Àtọ̀dọ́ àtẹ̀yìn àgbàlagbà, ẹ jí gìrì sí ìṣẹ̀ṣe. Bàbá wa òun ṣe iṣẹ́ lọ, ó mú ìròyìn ọmọ tó bá jáde lọ tèrò tẹ̀lé wálé, òun ní ó kíkú iṣẹ́. Àjàyí Crowther jáde lọ, ó mú ẹ̀sìn wá, àkíkú iṣẹ́. Ẹ yẹ kí wọ́n kí ẹ̀yin bàbá wa àti àwọn ọ̀dọ́ Yorùbá, kí wọ́n kí wa kú iṣẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ dìde kí Fúlàní wọn má tún kó wa lẹ́rú ní ẹ̀ẹ̀kejì. Wọ́n ti sọ pé Fúlàní ló kó Òṣogbo lẹ́rú lákọ̀ọ́kọ́, kó má kó wa lẹ́rú lẹ́ẹ̀kejì. Ẹ yẹ ká dìde, ká má fi pé àṣe ìkankan mọ́. Ìṣẹ̀ṣe ló bí gbogbo wa. Igi ìyálóde leléyìí o.
Wọ́n sọ lẹ́ẹ̀kan, bàbá sọ pé tí òjò bá wọ́n láyé tó wọ́n lọ tán bá dé díẹ̀ káwọn tó délé, òjò ló máa pa àwọn dé. Ṣùgbọ́n àṣebẹ̀ wọn ní ìsìn, ẹ jẹ́ ká dìde.
Bí ìlú Ìṣeré yìí tó sì jẹ́ ìlú tí ológo ọmọ tó ti jáde wá, bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn ológo míì ló ti dìde láti ìlú Òṣogùn, ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ sí lórílẹ̀‐èdè, wọ́n ti wà lọ́nà jíjìn. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ wá lè rí sọ nípa ìdàgbàsókè ìlú yìí?
Ẹ ṣé. Ìdàgbàsókè ìlú yìí, ó wà lọ́wọ́ àwọn ọmọ Òṣogùn tó wà lókèrè. A pè wọ́n pé kí wọ́n wálé, kí wọ́n wá ṣe iṣẹ́ ìdàgbàsókè. Ẹ rí ọ̀nà tá a bá wà yẹn, ẹ rí wípé kòtò bíríìjì tó láàrin ìlú, kòtò tó lè gba odidi ọkọ̀ tírélà ó wà ńbẹ̀ tó ti já. Tójò bá bẹ kọlẹ̀ ní ìsìn, ò ní lè àní lè rìn ọ̀nà yẹn mọ́, nítorí iye ọjà pátápátá ni. So nítorí náà nǹkan, a ké sí wọn, a ti ké síjọba, a dìbò bó ṣe yẹ ká dì í, tí wọn náà sì promise. Ṣèyí gan débì ńgbà tí ń ṣe campaign.
Ìyẹn gómìnà Ṣèyí Mákindé.
Gómìnà gan ó dé, gómìnà Mákindé débí, ó sì ṣèlérí fún wa wípé ọ̀nà wa òun ó ṣe é, bíríìjì wa òun ó ṣe é, iná wa òun ó bá wa ṣe. Ọlọ́dún 5 kìíní bá a kò dáyà ni.
Wọn ò rántí.
Wọn ò rántí. Ọdún kan ló tún ti pé, ló tún ti pé yìí.
Wọn ló ti tó ọdún 8 báyìí tí iná ti tàn kẹ́yìn nínú ìlú yín.
Ọdún 8 tó ti pé tá a níná.
Má ṣe o.
Láyé Ajímọ̀bí la àti níná.
Má ṣe o.
Ṣe rí bá a pariwo tiẹ̀ náà, pariwo tiẹ̀, akọ̀wé kọ̀wé, a lọ lọ lọ, wọn ò dá wa lóhùn.
Kí lẹ rò pó fà á tíjọba fi ń gbàgbé yín? Tá sì máa ń wá bí láti wá kànlẹ̀kùn yín gbà tí wọ́n bá fẹ́ wọlé ìbò pé ẹ dákun, ẹ dìbò fáwọn o.
Ẹ ṣe imú ìgbóòórùn èèyàn rẹ̀ kì í sì gbóòórùn kà. Tinubu bá gbóòórùn èèyàn rẹ̀ ni ọ̀nàrẹ́bù tá à ń dìbò fún làbá dojú wọn bólẹ̀. Ṣùgbọ́n gbọ́n bá ti wí bá wá wo ẹnì ní ọmọ níta tí ẹ dìbò fún yìí, tí ìbá ṣe jọta tí ààfin lèmi tó rí láti ìgbà tá a ti dìbò.
Ìyẹn àwọn tí ilé aṣòfin àtàwọn Kánsẹ́lọ̀.
Ilé aṣòfin. A ní kánsẹ́lọ̀, kánsẹ́lọ̀ wa tiẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n gbà tó fún ẹ lówó, kí ni ó ṣe? Ṣé yóò lówó àpò ẹ̀? Tó nítorí ìdí èyí, kánsẹ́lọ̀ ta ní gan-an, òun ló gbìyànjú tí a fi ń rí, tí a fi ń rọ́nà ń tọ̀ díẹ̀díẹ̀.
Má ṣe o.
Níjọ́ mi yóò fún àwọn bọ́ìsì lówó kí wọ́n lọ dí kòtò bí àgbàrá bá bàjẹ́. Ṣe rí báyìí nìyí? So àwa ń ké síjọba, à ń bẹ ìjọba àti gbogbo bọ̀rọ̀kìnní ìlú kí wọ́n ṣàánú wa. Ìyà ń jẹ wá, a sì ń dìbò, kí wọ́n ṣàánú wa, kí wọ́n gbà wá. Òṣogùn is an historical town. Ó yẹ kó ti ní adé. Kí Ṣèyí ó ṣàánú wa, kó bá wa dé ọba wa ládé. Àwọn ìlú tí ò tó báyìí, wọ́n ti fún ẹ ládé. Látọ̀yọ́ lé náà sì ti wá. So nítorí náà nǹkan, ọmọ Aláàfin ni wọ́n. So nítorí ìdí èyí, kó jọ kó fún kó upgrade baálẹ̀ wa wọ́n ti ń upgrade àwọn baálẹ̀ yòókù àti kọ́ ààfin. Ṣẹ̀rọ ààfin tá a kọ́, ìjọba ò lọ́wọ́ kankan ńbẹ̀. Ọ̀pẹ̀lú àwa la kọ́ nǹkan wa pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Anglican Communion, àwọn ni wọ́n bá wa ṣe. So nítorí náà, a rọ ìjọba, à ń fẹ́ ọwọ́ wọn, a fẹ́ rọ́wọ́ wọn. Wọ́n ti gbàgbé wa, kán jọ̀ọ́, kán ṣàánú wa. Ìyà ń jẹ wá o.
Bó o ní ti ṣe oko tẹ̀ ń ṣe, oko ló lọ rẹpẹtẹ bí ilẹ̀ bí ẹní yìí.
Ẹ ṣe.
Ilẹ̀ ọlọ́ràá sì nílẹ̀ yìí.
Ilẹ̀ ní ilẹ̀ ọlọ́ràá ni. À ń gbìyànjú, ṣùgbọ́n lọ́dún yìí, katakata tí wọ́n jù 35,000 náà ń dẹ éka kan. Béèyàn ọba sì dẹ́ko éka kan, wọn ò tiẹ̀ wọ́n tó éka kan mọ́, wọn ó sì gba 35, ẹ̀ẹ̀mejì lèèyàn ó sì dẹ́, òjò ò sì rọ̀. Tí ìbá ṣe pé ẹnu àdá tójò rọ̀ yìí, tó bá jẹ́ pé ìjẹta lẹ́dẹ́bí ni, béèyàn finá sí bí Iná ọmọ jó lọ ni. So problem ta ní nìyẹn. Ṣùgbọ́n bá a bá lọ sọ̀bọ́ọ̀bù lẹ́yìn oko wà ṣe ta tán ti dá tá a ti dá lọ, ẹ̀gẹ́ wà, gbogbo ẹ̀ wà.
Bẹ́ẹ̀ bá dáko òun kíkórè ẹ̀ ń kọ́, ṣé àwọn Fúlàní ò yọ yín lẹ́nu?
Ṣe wá rí àwọn Fúlàní ní the major issue wa, kíjọba ó gbà wá o, nítorí pé bá a ṣe jókòó yìí, kò sí fọkànbalẹ̀. Ẹni tó bá ti gbin àgbàdo, tó gbin ẹ̀gẹ́ nísìn, àfi kó lè débẹ̀ ńrọ̀lẹ́ yìí o, torí wọn bá darí ti bí wọ́n bá ń lọ bọ̀, wọ́n yàlúbẹ̀, wọ́n ba ẹ̀gẹ́ jẹ́ ni. Ẹ̀gẹ́ ẹlòmíì ẹ̀ńdẹ́gẹ́ 2 acres, 4 acres, wọ́n bàjẹ́ pátápátá ni, tí ò ní rí nǹkan kan bẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ àgbàdo ní àgàgà akékékéké, a bá wọn ṣèpàdé, wọ́n lè pé ìsà wọn. Bàbá sì kó wọn dé kíní ọlọ́pàá sẹ́mọ̀ tálíkà.
Má ṣe o.
Òun náà nìyá máa jẹ ńgbà àbárówó pọ̀ sí ẹjọ́. Bàbá náà lọ sí kóòtù, àti ìrówó bọ́n bá ti ta màálùú kan, owó ti dé. So gbò láti rówó tí lọ́ọ̀yà bá ní á lọ mú 300,000 wá, 200,000. Kíjọba ó gbà wá o, kó wọ́n bá wa sọ̀rọ̀ alẹ́ yìí o.
Àwọn Àmọ̀tẹ́kùn ń kọ́, àwọn ọdẹ ìbílẹ̀, báwo ni ṣé wọ́n ń ṣiṣẹ́ lágbègbè yìí?
Àwọn ọdẹ ìbílẹ̀ ń ṣiṣẹ́, àwọn Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́. Látàdó àwáyè làmọ̀tẹ́kùn ti wà. Kò sí ọwọ́ Àmọ̀tẹ́kùn lọ́dọ̀ wa ń bí yàrá. Ó sì ṣòro tá a bá lọ jẹ́ àwọn ọdẹ ìbílẹ̀ ká tó pé ọyá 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 tán, kí wọ́n tó múra tán, kí gbogbo wọn tó múra wípé àwọn ọ̀bọ̀ ta àwọn atiláwí, wọn ò ti lọ.
Wọ́n ti ṣọṣẹ́ wọn, wọ́n ti bá tiwọn lọ.
Wọ́n ti lọ. Ìdí nìyẹn. Wọ́n ń gbìyànjú, àwọn ọdẹ ìbílẹ̀ o, àwọn bíi OPC, Vigilante, àwọn ọdẹ ìbílẹ̀, wọ́n ń ṣiṣẹ́ wọn kárakára, ṣùgbọ́n kò tó ńgbà tí èsè pé wọ́n ń gba owó oṣù lábẹ́ ìjọba, kò jẹ́ káwọn oníhùn múra sí tó bẹ́ẹ̀. Wọ́n ń fi ara wọn ṣe ní voluntary ni. Ohun tí ń fà á nù.
Ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ káàkiri ní Nàìjíríà, wọ́n ń béèrè fún ọlọ́pàá ìpínlẹ̀, pé bí ọlọ́pàá ìpínlẹ̀ bá wà, bí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá ṣètò àwọn tí yóò mọ̀ ṣààbò lé lórí, wípé bóyá yóò jẹ́ kétò ààbò kó múnádóko. Ṣé ẹ fọwọ́ sírú èyí?
Mo fọwọ́ sí ọlọ́pàá ìbílẹ̀ náà, ṣùgbọ́n nígbà tá a bá níbi tí wọ́n wà, kò jẹ́ ká mọ èyí wọ́n nísìnyìí. Nígbà wọ́n gba àwọn ẹ̀yìn VGN tí wọ́n gbà wọ́n, àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n gbà wọ́n, Adó Àwáyé wọ́n kó wọn sí. Wọn ò kó wọn, wọn ò sí lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ láwọn gba èèyàn méjì tọ́wọ́ tọ́yẹ wọn máa pàtó ọ̀dọ̀ wa, àwọn ò rí wọn. Wọ́n ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá rí ẹnìkan tí ó lọ́ọ́ pè wọ́n fún iṣẹ́ ni wọ́n wá.
Bóyá nítorí pé kò sí àgọ́ wọn gan nílùú yìí, wọn ò kọ́ àgọ́ kankan fún wọn níbi tí wọ́n ó ti fi ṣe.
Nígbà tí ọ̀sọ́gun bí Tí wọ́n ti máa dúró.
A gbàgbọ́ pé àyípadà eré ń bọ̀. Abájọ tí àwọn kan fi dìde tí wọ́n sì ń pè fún kí ẹ̀yà kọ̀ọ̀kan ó dá dúró. Abájọ táwọn kan fi dìde tí wọ́n sì ń pè fún pé bí Yorùbá bá wà láàyè tiẹ̀, pé bóyá ìlú yóò tún túbà, yóò tún bóyá àyípadà ó dé bá gbogbo wàhálà àwọn Fúlàní tí ń daran jẹko. Abájọ tí olóyè Sunday Ìgbòho tó fi dìde nígbà náà lọ́hùn, tó lọ yípo àwọn agbègbè Ìgangan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ètò ààbò. Ìbá dáa bí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí adarí nílẹ̀ wa, àwọn lọ́balọ́ba àtàwọn adarí ẹ̀sìn, bí wọ́n bá lè fọwọ́sowọ́pọ̀ láti rí dájú pé ètò ààbò ó mọyán lórí.
The last one, kíjọba gbà wá, èé ti rí kí ọ̀ràn wo la dá tó fi jẹ́ wípé àwọn kan ní Ìbàràpá wọn ò jẹ́ gbádùn lórí ilẹ̀ wa. Wọ́n ti ta ilẹ̀ tiwọn, ilẹ̀ tiwa náà lókùn tí wọ́n ń tà, tí wọ́n fẹ́ máa tà. Àti a sì gbà, a sì ti lọ kóòtù, a ti gbàdájọ́ lẹ́ẹ̀mẹ́ta tó jẹ́ pé wọ́n sọ Olóṣògùn ló nílẹ̀ rẹ̀, Olóṣògùn ló nílẹ̀ rẹ̀, kí Ìsẹ́yìn ò sì mọ administer rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò gbà, wọ́n tún encourage ni.
Eléyìí a ti lọ àtúntẹ̀, wọ́n wá ṣe enquiry ní ọdún tó kọjá. Wọ́n wo boundary gbogbo, wọ́n ti rí wípé a jẹ̀bi. Tó 1996, ìdájọ́ ẹ̀ wà lọ́wọ́ wa. 74, ìdájọ́ ẹ̀ wà lọ́wọ́ wa. 68, ìdájọ́ ẹ̀ wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí, gbogbo Ìbàràpá wa kọ́ o. Òkè Ìtàbó nìkan ni o ní wàhálà wa o. Ṣùgbọ́n ilẹ̀ tí wọ́n ti tà á. Onítàbó Oyèdélé ti ta gbogbo ilẹ̀ wọn, ó ti tà fún Ọbásanjọ́, wọ́n tà fún ará Abẹ́òkúta kan, wọ́n ti ta. Kò sílẹ̀ tán ọ̀dà mọ́, ọ̀dọ̀ wa ló kù.
Àwọn oko tí yín ni wọ́n wá ń tà báyìí.
Oko tiwa náà wá fẹ́ máa gbà. Táwa náà bá tà, kí ni àwọn náà, kí la ó rí dá àwọn ọmọ yẹn? Wọ́n sì bá wa ní àjọ jẹ́ nǹkan kan náà, wọ́n bá wa ní lórí ilẹ̀ wa ni. Wọ́n sì bá làlátẹ̀ náà ń bẹ̀ ní bí tí wọ́n ti wá lé òwúrò náà ti dé làlátẹ̀ tán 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 tí wọ́n fi lọ òkè Ìtàbó. Tó.
Nígbà tẹ́ tí wàá gbalé ẹjọ́ lọ báyìí, níbo lọ̀rọ̀ ilé ẹjọ́ wá dé dúró?
Ọ̀rọ̀ ilé ẹjọ́, wọ́n ti dá wa láre, ìgbìmọ̀ ọ̀pá ní ayé míì tó ti wà tó ti pè míì, ìyẹn tó wà níwájú nísìnyí.
Ilé ẹjọ́ gíga ti dájọ́, wọ́n ti sọ pé ẹ̀yin lẹni ilẹ̀ yín pé kí wọ́n má dorí ẹ̀ mọ́.
Gbọ́n má dèrí ẹ̀ mọ́. Nǹkan tí ẹ̀ ṣe burú, wọ́n lọ abúlé wa kan tá ń pè ní gáàdì bẹ́ẹ̀, wọ́n kó àwọn OPC tán gbébọn tán há mọ́ra, wọ́n lọ bá àwọn èèyàn wa. Gbogbo ẹ̀ wọ́n wà ní ẹjọ́ àti fọ́tò tá a yà àti gbogbo ẹ̀ wọ́n wà ní kóòtù. Síbẹ̀síbẹ̀ wọn ò gbọ́. Kíjọba bá wa dá sí o.
Káwọn aláṣẹ kí wọ́n gbégbèsè lórí eléyìí.
Kó gbégbèsè o.
Kí ọ̀rọ̀
Kọ́mọdé tí ọmọ fẹ̀mí ṣòfò.
Ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tó yẹ ká yanjú nítùbí nùbí, kó má di ní tí à á yọ̀bọ̀n yọ̀dá sí tira ẹni, kó má di wàhálà tí ẹ̀mí ó máa lọ sí, torí ẹni ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ bá ṣojú ẹ̀, ẹni ogun Jálùmí bá ṣojú ẹ̀,
Kò ní bọ́ ya lékè o. Kò ní já bọ́ ya lékè.
tó nípa lára tí wọ́n dáná sun ilé ẹ̀, kò ní gbàgbé láéláé, kò sì ní fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Ra bẹ́ẹ̀ ni.
A ò fẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀ ní agbègbè ìlú tí a wà yìí, Òṣoògùn àti Ìlàlátẹ̀.
Ìlàlátẹ̀.
A fẹ́ kí wọ́n wà lálàáfíà láìsí wàhálà kankan.
Lórí ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan, ó ṣe pé wọn ò dá sílùú, wọn ò dá sílùú, ọ̀rọ̀ ilẹ̀ Ọ̀ṣun ilẹ̀ abẹ́ local government tá wà, káwọn náà kà wá sí, kí wọ́n bá wa ṣe àbọ̀ lójú ọ̀nà, gádà bàjẹ́, kò sómi, kò sí nǹkan, kí wọ́n kà wá sí. Tó bá ń kà wá sí, ẹnìkan ò ní wá tọwọ́ bọ bí ẹyí mọ́. Àìsákàsí làwọn náà ṣe ń ráyè wọlé. Kí wọ́n kà wá sí dáadáa. Wọ́n ṣe ojú ọ̀nà láwáyé ní ríjìmù tó lọ, wọ́n ṣe nísìnyí àwòrán ipa akẹ́kọ̀ọ́ lóṣogbo, bóyá nítorí pa wà lẹ́nu báńdìrì ni wọ́n yẹ kà wá sí. Ẹ̀wọ̀n pẹ́nu báńdìrì lè bóyá wàhálà abẹ ó ní, ṣùgbọ́n tí wọ́n bá ń gbogbo wa ibẹ̀ là ń lọ, wọ́n mọ̀ àtàwọn bàbá wa báwọn ní ò kà wá sí, bí ìpa wà là ń fira wọn bẹ̀ wọ́. Kí wọ́n kà wá sí dáadáa, kí wọ́n kà wá sí dáadáa. Igi tí ẹ̀yìn bàbá mi lọ ìyìn lè fa tú ọ̀rọ̀ gẹ̀gẹ́ kọ́ o. Káwọn ní wọ́n kà wá sí tí wàhálà wa fẹ́ sú yẹn, ọmọ máa jálẹ̀ yìn bàbá o.
Ọjà tí àwọn kan ná nígbà kan rí, òun náà rèé, níbi tí àwọn kan ti ń ṣe ọrọ̀ ajé nígbà kan, ibẹ̀ lẹ́ran ń yàgbẹ́ sí yìí. Kí ló ṣẹlẹ̀ bí?
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ béèrè, ọjà ìlú Òṣogbo ní ibi tá a wà yìí. A ti ń na tí gbogbo èrò ń wá láti Ìbàdàn, Èkó, gbogbo ẹ̀, Abẹ́òkúta, ṣùgbọ́n ní ìsín lọ́wọ́ tá a wà yìí, ọ̀nà ò jẹ́ kí wọ́n wá.
Ọ̀nà ti bàjẹ́.
Ọ̀nà ti bàjẹ́, ọ̀nà ò jẹ́ kí wọ́n wá. À ń rọ ìjọba kíjọba ó kí wọ́n bá wa mójútó ọjà, torí pé ọjà yẹn òun gangan ni a fi ń ṣe agbèjì ara ń bí, torí kò sí iléeṣẹ́ yóò ṣe ọjà. Iṣẹ́ àgbẹ̀ la dẹ̀ ń ṣe, kò sí nǹkan tá a ní ní níbí yìí fún nǹkan àgbẹ̀. A níṣu, ìgbàdo, tòmátò, ẹ̀fọ́, kájú, kòkó.
Ẹ dákun, à ń bẹ ìjọba kíjọba bá wa mójútó ọjà. A ní ọjà kankan rárá.
Ọ̀nà bàjẹ́, lọ́jà bá dibi tí ewúrẹ́ ń sùn sí, níbi táwọn kan ti ń ṣe ọrọ̀ ajé nígbà kan rí. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó dáadáa. Ìgbẹ́ ẹran, ìgbẹ́ ewúrẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ, àárín nìkan ni kọ́ ni wọ́n ti ń nájà o. Nígbà táwa náà gbọ́njú, ọ̀nà tí a tọ̀ lọ sí Òṣogbo àkọ́kọ́, gbogbo bí gádà tá a fi hàn yín yẹn, ọjà sì débẹ̀. Ibi báyìí lójú ọjà ni.
Ibi lójú ọjà ni ọjà yẹn fẹ̀.
Ó fẹ̀. Gbogbo ọ̀nà tá a tọ̀ lọ yẹn, ọjà sì wà ń bẹ̀. Tó bá ti pariwo pariwo, ìlú ti tíráyè tiẹ̀.
Gbogbo bí a kọ́ ààfin sí ní ọjà ni.
Apariwo ọ̀nà, ẹ bá wa gbóòlù míì, tó bá yẹ pé bíbà yìí ni wọn ò fẹ́ mọ́ ni, tó bá yẹ pé wà á ìrí ọwọ́ ìjọba kan bá wa dáhùn sí o.
Ẹ jọ̀ọ́ sà.
Yes sir.
Ìgbà tí wọ́n tọ́ bí tẹ̀. Àlàbí tí bàbá ìgbàpò ẹ̀. Agboolé wọn wà ń bẹ̀ yẹn.
Ok, ìyẹn.
Tí olóṣogbo tá a wà yìí gba.
Àlàbí àkọ́kọ́.
Àlàbí.
Ok, a lè dé bẹ̀, ẹ dákun.
Ẹ náà mo fi ẹgbẹ́ náà lágbà.
Àwa lè tọ́ bá bí
Ẹ já dé bẹ̀.
Tọmọ yẹn wà.
Gbogbo bíi agboolé baálẹ̀ ni.
Agboolé baálẹ̀ ni gbogbo báyìí.
Pátápátá gbogbo bíi. Agboolé wa ni gbogbo bíi. A ṣe a lọ kọ́ ààfin yẹn síbẹ̀ yẹn ni. Gbogbo bíi ilé tẹ̀ ń wò láàrin ilé baálẹ̀ ni gbogbo. Ẹ bá débi máṣíìnì yẹn, á yà sókè díẹ̀ sọ́dọ̀ yín. Gbogbo ibi tẹ̀ ń wò wọ̀nyí, agboolé baálẹ̀. Ẹ rọra yà sọ́dọ̀ yín.
Bàbá dàbí sí Fúlàní.
Ẹ máa lọ òkè yín. Ẹ tún cross sọ́dọ̀ yín.
Ẹ máa sá máa gbòòtò lẹ́ẹ̀kì.
Lọ́dọ̀ yín, lọ́dọ̀ yín. Àwọn tó ń pọn omi yẹn, omi ẹyọ kan náà ta ní tó ga jù.
Tàbí kẹ́kì gbogbo gbogbo tó lẹ̀ ẹlòmíràn ní kọ́mídé ìbìdọ̀ lára yẹn.
Omi ẹyọ kan ṣoṣo tó wà lọ́rùn.
Tó wà tó ga jù. Gbogbo yòókù. Ohun ta nílẹ̀ yìí tá a pé omi báwo mẹ́ta péré tó ń fọ́nṣẹ̀ ní ìsìn wa.
Níbo ni ìyá abúlé tí wàá bá yà mí?
Níbi ọkùnrin yẹn ń lọ níbẹ̀ láwọn.
Màá yà wọ́n, màá yà wọ́n, mo fẹ́ kẹ́ súnmọ́ bẹ́ẹ̀.
Ẹ̀lẹ́ kí làwọn ráìtì yẹn torí àti
Right àbí?
Ẹ má bínú, iṣẹ́ là ń ṣe. Iṣẹ́ là ń ṣe.
Ẹgbẹ́ sẹ́ẹ̀tì ẹ wà ní sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ dúró báyìí, níbi àwa náà. Níbi àwa la dé yìí.
Ibi awíládé o, ibi awíládé. Ọ̀gángan ilé ta ń lọ.
Ẹ máa bọ̀ báyìí. Agboolé bàbá tó ń jẹ́ Àlàbí tó bí àwọn bàbá tiwa, tí bàbá tó wà ń bẹ̀ yẹn nísìnyí tó gbapò wọn. Ilé baálẹ̀ tí àwa gbapò lọ́wọ́ ẹ̀.
Agboolé baálẹ̀ níbi tá a wà yìí.
Níbi tá a wà yìí, agboolé baálẹ̀ tó ibi adó gan.
Ẹni tó wá tẹ padà tẹ ìlú yìí dó.
Ní Àlàbí.
Àlàbí, ilé tí wọ́n dà.
Ilé wọn ní la wà bẹ́ẹ̀, ó ti wó palẹ̀.
Ok, ibi tí ilé wọn wà rèé.
Ilé yẹn wà gan-an. Ẹ rí i pé tẹ bá wo àwọn òkúta yẹn, àwọn foundation yẹn nígbà yẹn báyìí. Gbogbo ẹ̀yìn báyìí ni yàrá ibi ìgbẹ́jọ́ wọn wà nígbà yẹn. Ìgbà táwọn ń gbèsè, ilé baálẹ̀ kejì wà ńbẹ̀ yẹn. Ìgbà tí baálẹ̀ kejì gbèsè, baálẹ̀ kẹta.
Baálẹ̀ kẹta.
Nígbà tí àwọn gbèsè.
Ìyẹn olóṣoògùn kẹta.
Ìgbà tí àwọn gbèsè lọ́kàn àbúrò tèmi tí ó wà níbẹ̀.
Àbúrò yín ni baálẹ̀ tó wà lórí ipò báyìí tí àwọn ń retí pé láìpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run adé ògbórí wọn, a lè máa pè wọ́n ní ọba aládé nílẹ̀ Yorùbá.
Bó ti rí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Lára àwọn ilé tó wókù yẹn náà ni
Ilé bàbá wa pàtó yìí jẹ́ ọ̀gá àwọn lèmọ́mù.
Gbàkó yìí. Kinní kan wà tí wọ́n lẹ̀ mọ́ ara ògiri.
Ògùsọ̀ ní ògùsọ̀.
Ṣé Torí àwọn kan tí ò mọ̀.
Ògùsọ̀ tá a fi ń dáná.
Wọ́n ń pè ní àwọn Ìbàdàn ní pè lógùsọ̀, àwa ń pè ní làgìdì.
Làgìdì.
Táà fi ń dáná ìkejì ihá. Òun tún wá lágbára ju ihá lọ. Wọ́n máa ń jò náà ju ihá lọ. Kò tí ì gbẹ o.
Eléyìí ni wọ́n ń pè ní Ògùnṣọ̀.
Àwọn Ìbàdàn ń pè ní, àbí àwa ń pè ní làgìdì.
Làgìdì lẹ́yìn ń pè lóṣoògùn.
Lóṣoògùn.
Ìbàdàn ń pè ní Ògùnṣọ̀. Amúnájòsí ni Tá fi ń dáná igi.
Amúnájò ni. Bẹ́ẹ̀ ni, ó lágbára ju ihá lọ.
Látara igi ọ̀pẹ náà ni o.
Láti ọ̀pẹ ni. Omi tó bá sun lára epo, ìdọ̀tí ẹ̀ ni wọ́n fi ń ṣe. Ìdọ̀tí ẹ̀ ni wọ́n fi ń ṣe.
Fẹ́ni tí ò bá mọ Ògùnṣọ̀, lára àwókù ilé kan
Ilé Pàkòyí.
Ilé Pàkòyí Òṣoògùn. Kẹ́sì mọ́ wo o, ilé tí wọ́n lẹ kinní mọ́ lára yìí o, ó ti fìgbà kan rí jẹ́lé ńlá rí o.
Ojúlé mẹ́jọ ló wà ńbẹ̀.
Nílé tó rẹwà.
Nílé gidi.
Táwọn èèyàn kan fi ń bẹ lọ́hùn pé káwọn náà pé kọ́lọ́hun kọ́rú ẹ̀ fáwọn náà ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, bí àwọn eléyìí ṣe wà Bẹ́ẹ̀ ni, bàbá yẹn gan ni.
Ṣé bàbá tó kọ?
Tó ní Àwọn àbúrò wọn ni
Ni wọ́n ṣe síbẹ̀ yẹn. Ayé ń lo à ń tọ́ bíntín láyé.
Eléde àkọ́kọ́ ní Ìṣòògùn, ilé tí wọ́n ní ọmọ Ìṣòògùn náà.
Ìjọba ló.
Àwé.
How are you? Báwo ni ọjà? But eléyìí yàtọ̀ sí Ògùnṣọ̀, ìyá lélẹ̀.
Kí ló ń fi lè ṣe?
Ìyá lélẹ̀ wọ́n fi ń dáná.
Wọ́n fi ń dáná.
Ìyá lòun ó yàtọ̀ sí Ògùnṣọ̀ ẹ̀kan yẹn. Ẹ kú sọ́mà. Yes ma. Yes ma. Epo pupa tá ń jẹ rèé o. Ẹ kú.
Bẹ́ẹ̀ni, epo pupa ni.
So èyí tẹ́ gbé yẹn ní ìhá.
Bẹ́ẹ̀ni.
Gbà wo ni wọ́n máa rógùn sọ?
Ògùsọ̀ lásán sáré ògiri yẹn, ibẹ̀ yẹn lá omi yìí ni ògùsọ̀. A máa gbọ́n sínú kòtò kan, tó bá ti lọlẹ̀, á wàá ṣe òun ni ògùsọ̀.
Ẹ yẹn lògùsọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ mà.
Yes.
Láìsí ìgbèríko, kò sóúnjẹ fún ìlú. Láìsí ìgbèríko, ebi á pàlú. Bá a bá mójútó ìgbèríko wa, ìlú wa máa dára, nítorí pé a ó róúnjẹ tó dáa jẹ síkùn wa. Oúnjẹ ò sì ní wọ́n ju bó ṣe yẹ lọ. Kó má jẹ́ pé gbogbo ohun tá à ń lò, gbogbo ohun tá a ní pátá, òkè òkun láti máa kó wálẹ̀ yìí. Bá a bá kùnà láti mójútó ìgbèríko wa, tí àwọn òpópónà wa ò bá dáa, tí àwọn Fúlàní ò jẹ́ káwọn àgbẹ̀ wọ́n gbádùn, ewu ń bẹ lóko Alóńgẹ́.
Ẹ bá mi sọ fẹ́nikẹ́ni tí ò bá láǹfààní àti rí fídíò yìí wò wípé ó miss, ó sọ nǹkan nu o. Ó ṣe pàtàkì kẹ́ farabalẹ̀ wo fídíò wa láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ sì tún wo àwọn fídíò wa tó ń bọ̀ lọ́nà, nítorí pé mọ̀rìwò lásán lẹ̀ ń wò yìí, ẹ̀ tí ì rẹ́gùn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ohun tí ojú content creator tó ní dandan iṣẹ́ ìwádìí lòun fẹ́ máa ṣe káàkiri máa rí, ẹ jẹ́ á jọ wò ó báyìí lónìí nínú ìrìn àjò sáwọn ìlú oríṣiríṣi nípínlẹ̀ Ọ̀yọ́. A lò nǹkan bíi wákàtí bíi 6 nínú ìrìn àjò. Ẹ wá wo, ẹ wá ẹ farabalẹ̀ o, inú igbó kan là ń lọ yìí o, ṣùgbọ́n ilẹ̀ tí ń ṣú wa sọ́nà. Báwo la ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò láti ìlú Abẹ́òkúta títí dé Gbóòrà, títí dé ìlú Òṣoògùn, títí dé Adó Àwáyè, títí dé Ìgbẹ́tì, títí dé Ìsẹ́yìn, títí délùú Ìbàdàn? Hey, Ọlọ́run ń bẹ níbí. A wò pé kí ló ń ṣẹlẹ̀, ojú ọ̀nà yẹn ò dáa. Àwa wo kí ni ń dún níbi ẹsẹ̀ táyà mọ́tò. Àwọn ọlọ́kadà kan gbẹ̀gbẹ́ wa kọjá ní igbó. La bá ya abúlé kan o. Níbi abúlé tá a yà yìí, wọ́n sọ̀rọ̀ fún wa nípa bàbá Samuel Ajayi Crowther àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì tó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀. Ibi tá a wà yìí náà ni wọ́n pè ní ilé tí bàbá Ayémi
Ayémi tó bí Bishop
Ajayi Crowther.
Bí wọ́n ti bí láwọn.
Kí ni orúkọ Bishop Samuel Ajayi Crowther gan-an nípìnlẹ̀?
Àjàyí ń lorúkọ rẹ̀, bàbá rẹ̀ láyé mi. Ó tètè ń wò yìí, tí òjò bá wọ́n láyé wọ́n lọ́run, tá a bá wá bọ́ ká tó délé, òjò ọ̀rọ̀.
Nítorí ẹ̀ ń kọ́ àwọn fídíò tá ó fi síta, ẹ rí i dájú pé ẹ wò ó, kẹ́ ẹ má bàa pàdánù èyíkéyìí nínú ẹ̀. Ẹ rí i dájú pé ẹ wò ó, nítorí pé àwọn nǹkan nípa ilẹ̀ Yorùbá, nípa àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, nípa ìtàn àwọn tí wọ́n jẹ́ ọmọ ológo ilẹ̀ Yorùbá látijọ́ àti nísinsìnyí lẹ́ láǹfààní àti gbọ́. Eléyìí ni wọ́n ń pè ní Ògùnṣọ̀.
Àwọn Ìbàdàn ń pè é ní, àbí àwa ń pè é ní Làgìdì.
Làgìdì lẹ́yìn ń pè lóṣoògùn.
Lóṣoògùn.
Ìbàdàn ń pè ní Ògùnṣọ̀.
Ẹ bá mi sọ fẹ́nikẹ́ni tí ò bá láǹfààní àti rí fídíò yìí wò wípé ó miss, ó sọ nǹkan nu o. Ó ṣe pàtàkì kẹ́ farabalẹ̀ wo fídíò wa láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ sì tún wo àwọn fídíò wa tó ń bọ̀ lọ́nà, nítorí pé mọ̀rìwò lásán lẹ̀ ń wò yìí, ẹ̀ tí ì rẹ́gùn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ohun tí ojú content creator tó ní dandan iṣẹ́ ìwádìí lòun fẹ́ máa ṣe káàkiri máa rí, ẹ jẹ́ á jọ wò ó báyìí lónìí nínú ìrìn àjò sáwọn ìlú oríṣiríṣi nípínlẹ̀ Ọ̀yọ́. A lò nǹkan bíi wákàtí bíi 6 nínú ìrìn àjò. Ẹ wá wo, ẹ wá ẹ farabalẹ̀ o, inú igbó kan là ń lọ yìí o, ṣùgbọ́n ilẹ̀ tí ń ṣú wa sọ́nà. Báwo la ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò láti ìlú Abẹ́òkúta títí dé Gbóòrà, títí dé ìlú Òṣoògùn, títí dé Adó Àwáyè, títí dé Ìgbẹ́tì, títí dé Ìsẹ́yìn, títí délùú Ìbàdàn? Hey, Ọlọ́run ń bẹ níbí. A wò pé kí ló ń ṣẹlẹ̀, ojú ọ̀nà yẹn ò dáa. Àwa wo kí ni ń dún níbi ẹsẹ̀ táyà mọ́tò. Àwọn ọlọ́kadà kan gbẹ̀gbẹ́ wa kọjá ní igbó. La bá ya abúlé kan o. Níbi abúlé tá a yà yìí, wọ́n sọ̀rọ̀ fún wa nípa bàbá Samuel Ajayi Crowther àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì tó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀.
Ibi tá a wà yìí náà ni wọ́n pè ní ilé tí bàbá Ayémi
Ayémi tó bí Bishop
Ajayi Crowther.
Bí wọ́n ti bí láwọn.
Nítorí ẹ̀ ń kọ́ àwọn fídíò tá ó fi síta, ẹ rí i dájú pé ẹ wò ó, kẹ́ ẹ má bàa pàdánù èyíkéyìí nínú ẹ̀. Ẹ rí i dájú pé ẹ wò ó, nítorí pé àwọn nǹkan nípa ilẹ̀ Yorùbá.
Nípa àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, nípa ìtàn àwọn tí wọ́n jẹ́ ọmọ ológo ilẹ̀ Yorùbá látijọ́ àti nísinsìnyí lẹ́ẹ̀ láǹfààní àti gbọ́.
Eléyìí ni wọ́n ń pè ní Ògùnṣọ̀.
Àwọn Ìbàdàn ń pè é ní, àbí àwa ń pè é ní Làgìdì.
Làgìdì lẹ́yìn ń pè lóṣoògùn.
Lóṣoògùn.
Ìbàdàn ń pè ní Ògùnṣọ̀. Ẹ kú iṣẹ́ bàbá o. Yes sir. Ẹ dákun, à ń lọ sí, mo fẹ́ béèrè bóyá ibi tó máa yá jù láti kọ́kọ́ dé ni o.
Ìlú wo?
Adó Àwáyè, Ìgbẹ́tì àti Àgélú.
Ságelú gangan lẹ́ ń lọ.
À ń lọ ságélú, à ń lọ sádó Àwáyè, à ń lọ sí Ìgbẹ́tì.
Ẹ ọ̀nà kan náà ni.
Ọ̀nà kan, yóò bá ń da fún bàbá. Straight away.
Tẹ́ bá ti dé Ìsẹ́yìn kẹ̀kẹ́.
Ok, Ìsẹ́yìn la máa kọ́ dé ká tó dé Àgélú. Ok, ẹ ṣé gan sir. Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ ìlú. Yes sir. Ọmọ àwọn òkèrè.
Bá a ti gbéra láti ìlú Abẹ́òkúta.
Orí ìrìn àjò náà la sì wà sí àwọn ìlú bíi mélòó kan nípínlẹ̀ Ọ̀yọ́. Fọ́tò. Ó dàbí ọ̀nà paradíṣe ni. Káwọn ọ̀gá àwọn tó níbọn lọ́wọ́ mọ́ lọ́wọ́ tó sí. Wọ́n lọ́wọ́ tó sí mo yá dàbí ọgbọ́n o. Ìdá náà ó kọ́ fẹ́ tẹ bíréèkì ni mo yá ṣiṣẹ́ lórí ẹ̀. Paradíṣe kan wà lọ́ọ̀kan. Wow. Òkèrè. Àbí ká lo drone yóò pẹ́.
Sẹ́yìn dẹ̀. Tó ń bọ̀ lẹ́yìn.
Mọ́tò wà nínú.
Okay. Ọ̀yà ọ̀yà.
Ojú ọ̀run ló dẹ̀ kúta dẹ̀ ń rí.
Okay, ojú ọ̀run.
Òkè ni sà. Àbí òkè àti ojú ọ̀run. Wọ́n máa ń fẹ́.
Ojú ọ̀run, ojú ọ̀run, ojú ọ̀run.
Àwọn sójú lélẹ̀.
Ojú ọ̀run ni.
Ọwọ́ aago pọ̀ pé. Ọ̀nà yẹn gan dá bákan bákan àtìgbà tí kọjá Igbó Ọ̀rà. A ń lọ nínú ìrìn àjò láti bíi wákàtí 2 báyìí, ara àwọn tó ń ṣe ẹ̀gẹ́ lọ́nà ìyẹn pákí. Bó tiẹ̀ pé òpópónà yẹn dá páropáro, à ń dá àwọn ibì kan tọ́nà ò ti dáa. A ṣáà ń lọ nínú ìrìn àjò, à ń tẹ̀síwájú pé àníṣe lónìí á débi tá à ń lọ. Báwo tiẹ̀ débẹ̀ rí? Wọ́n níwọ̀n ìgbà táwọn tá a ti bá pàdé lójú ọ̀nà ti sọ fún wa wípé a ó máa lọ tààràtà ni. Ajagun Málì àbí ni mo rí ẹ. Bó tiẹ̀ jẹ́ pé òpópónà yìí wà lára àwọn òpópónà táwọn èèyàn máa ń bẹ̀rù nítorí bó ṣe máa ń dá páropáro àti bí wọ́n ṣe ti máa ń sọ irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ti ṣẹlẹ̀ láwọn òpópónà yìí tí ìròyìn sì ti gbé nípa pé bí wọ́n ṣe ń jíyàn gbé láwọn ọ̀nà yìí. Bẹ́ẹ̀ sì rèé, ó dá páropáro nítòótọ́. Kí wá ṣe pé ó dá páropáro nìkan, àwọn Fúlàní pọ̀ púpọ̀ jù ní àyíká yìí tí wọ́n ń ṣe ọ̀sìn màálù, tí wọ́n ń ṣe òwò màálù. Ṣé ẹ sì mọ̀ wípé a ò mẹ́ni nínú ẹni, a ò mọ èèyàn nínú èèyàn, a ò mọ àwọn Fúlàní burúkú tí wọ́n ń jínigbé pani nípakúpa nínú àwọn Fúlàní tí wọ́n ń da ẹran, tí wọ́n ń sin ẹran. Ìyẹn jẹ́ kó jẹ́ ìbẹ̀rù fún ọ̀pọ̀lọpọ̀ míì láti gba ọ̀nà yìí kọjá. Àwọn ọlọ́pàá máa ń pọ̀ ní ọ̀nà yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò. Lóòótọ́ o, a ṣalábàápàdé ọ̀nà bíi 3 sí 4 tí àwọn ọlọ́pàá wà kó tó di pé a dé Igbó Ọ̀rà. Àmọ́ láti Igbó Ọ̀rà títí di àsìkò yìí, mo láǹfààní àti ṣàlàyé fún yín pé a ti ń lo nǹkan bíi 30 ìṣẹ́jú lórí ìrìn yìí tí.
Tí a ò sì tí ì bá ẹ̀ṣọ́ aláàbò tàbí ọlọ́pàá èyíkéyìí pàdé. Lóòótọ́ la gba ibì kan kọjá láìpẹ́ yìí tó jẹ́ ibi tí wọ́n kó igi dínà sí, bí ẹni pé àwọn kan ń ṣọ́bẹ̀ bí ọlọ́pàá tàbáwọn ẹ̀ṣọ́ tí wọ́n gbégi dínà. Ṣùgbọ́n ṣá, a ò tí ì láǹfààní àti rí ẹ̀ṣọ́ aláàbò tàbí ọlọ́pàá èyíkéyìí títí dé ibi tá a dé. A fẹ́ kọ́kọ́ fẹsẹ̀ kan dé Àgélú kó tó di pa máa tẹ̀síwájú lọ sáwọn apá ibòmíì. Kírìnkìrìndò káàkiri ilẹ̀ Yorùbá, báwo ló ti ń lọ? Àwọn kan ni wọ́n ń sá èlùbọ́ yìí, ọrọ̀ ajé tiwọn nìyẹn. Ṣé ṣáà ò ní béèrè ń bí wa? Ọ̀yọ́ State College of Education. Ṣá béèrè ọ̀nà ṣá. Nẹ́tíwọ́ọ̀kì náà ò dẹ̀ da. Ìyá béèrè bí báyìí. Àwọn yẹn mú bẹ́ẹ̀ lọ́dà wọn, wọn ní fẹ́ sọ̀rọ̀.
Wọ́n mi wá ẹran mọ́. Ẹjọ́
Ṣọwọ́ yẹn mà. Ẹjọ́ Àgélú là ń lọ. Ok.
Síwájú ọ̀hún ẹ̀sìn máa rí sanbọ́ọ̀dù yẹn bẹ̀.
Ok.
Tó kọ Àjàyí Crowther síbẹ̀ yẹn.
Ok.
Ọ̀nà àsọwọ́ tó wọ.
Ok.
Kò jìnnà sí báyìí mọ́.
Ẹjọ́ Ìṣẹ́yìn náà ńkọ́?
Ṣé Ìṣẹ́yìn lẹ lọ direct?
No.
À ń lọ sí Ìṣẹ́yìn náà bọ̀ ibi tá.
A ṣe kọ́kọ́ dàgélú náà.
Bá fẹ́ ẹ gba bẹ̀ wọlé sọ ẹ gba àwa ìjáde sí Ìṣẹ́yìn ni.
Ìṣẹ́yìn.
Ok, ẹ ṣé mà.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé gan. Ok, hòtẹ́ẹ̀lì lé hòtẹ́ẹ̀lì. Wọ́n ní Àjàyí ní tàbá ti rí Àjàyí Crowther làwọn àbẹ̀rẹ̀ ọ̀nà. Ẹ̀ wọ́n fọwọ́ tún lọ́la máa yà sí ẹ̀. Ṣé a tún béèrè ni?
Ẹ a lè béèrè náà.
Wọn ò ní sọ̀rọ̀ tán máa rí kámẹ́rà. Ẹ rárá sà. Yes sà. Ẹ jọ̀ọ́ sà, Àgélú là ń lọ sà.
Àgélú. Ìlú àdúrà.
Yes sir.
Lọ́sẹ̀ lọ yìí.
Yes sir.
Ẹ bá ti pọ́n kẹyẹn.
Ok sir.
Ẹ bá ti free padà.
Ok sir.
Ẹ bá rìn sísàlẹ̀ báyìí, ẹ rí signpost Òṣogùn, ẹ rí Àgélú Jerusalem.
Ok sir.
Tó ẹ máa lọ. Ẹ bá ti dé ìlú tó ẹ kàn, ẹ tún béèrè ọ̀nà Àgélú mbẹ̀.
Ok sir. Nínú wọn àti Adó Àwáyé, èwo ló yá síbí báyìí jù?
Ṣé mi mọ bọ́nà ẹ̀bẹ̀ yẹn ṣe da látàwáyè sí Àgélú sí ọ̀nà ẹbí straight.
Ok. Ẹ ṣé sà.
Ó lè pè fún kẹ́ rárá máa lọ bọ̀ ọ̀nà ṣì dá.
Ok.
Ẹ ṣé dájú.
Ẹ ṣé sà. Ìbẹ̀rẹ̀.
A máa lọ straight ní àbí? A máa kábílẹ̀ wájú. Ok. Ṣó ṣì jìn díẹ̀? Ok. Bẹ́ẹ̀ni.
Ẹ bá lọ straight báyìí sí.
Ok.
Ọ̀nà yìí lọ straight ni.
Ok sir.
Sẹ́yìn bá déwájú báyìí sí.
Ẹ.
Ẹ tún béèrè, ẹ ti rí sábọ̀dù yẹn.
Ok.
Ẹ tún béèrè ní Òṣogbo yẹn.
Ok.
After Òṣogbo yẹn, ẹ tún máa lọ straight.
Ok.
Straight ẹ máa kà àwọn abúlé láyé gbẹ tí lọ máa béèrè lọ.
Ok, ẹ ṣé sir.
Kí ẹ sì wo bí ìrìn àjò ṣe rí láwọn ìlú wa nílẹ̀ Yorùbá, àwọn òpópónà wa, àwọn òpópónà tó kún fún ewu, àwọn òpópónà táwọn Fúlàní ti ń ṣọṣẹ́. Báwo lọ̀rọ̀ ààbò ṣe ń jẹ́ báyìí? Ṣáwọn Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́? OPC ń kọ́? Àwọn ọdẹ ìbílẹ̀?
Ọ̀ṣun mọ́nimọ́ni. Ọ̀gbẹ́ ẹ̀gùn gbẹ́lá. Ọmọ ilá ń so lóko àwọn kérúbù. Kaṣú ló dẹ̀ fáyìn báyìí ọlọ́run. Ṣùgbọ́n mi ò ní fẹ́ dédé ká mú lọ́rọ̀ àmọ́.
Kàkà ṣùgbọ́n.
Wọ́n ní ìlú wa lọ́hùn ní báyìí. Ọkàn mi balẹ̀ bí.
Ajayi Crowther University. Ní Ajayi Crowther University. Bí ìgbà yìí.
Àwọn àgùntàn náà ń ṣe ohun ìjẹ́jẹ́ wọn.
Bóyá lu wọn, bóyá ọmọ ìlú bíbá yìí dẹ̀ náà.
Samuel Ajayi Crowther.
Láti bo. Tún jẹ́ ẹ̀mí gan fún ara yín. Ẹ ra sà, ẹ ra sà. Ẹ ra.
Ẹ wọ́n fẹ́ kámẹ́rà máa bọ́lẹ̀. Ẹ wá kámẹ́rà wa lọ báyìí.
Ṣé
ìlú ẹ Àjàyí Crowther ẹ bọ́lẹ̀.
Ok, ṣé bàbá Àjàyí Crowther gbọ́dọ̀?
Ìlú náà ni ẹ máa jẹ bá fẹ́ kámẹ́rà ẹ bọ́lẹ̀.
Ìlú wọn rèé.
Ẹ kẹ̀ wá ń kámẹ́rà lọ báyìí.
Ìlú, ṣé ìlú wọn rèé?
Ṣé ìlú wọn, ṣé ọmọ ìlú yìí wọn?
Ìlú bí ni ẹ bèrè tẹ́lẹ̀. Ẹ kẹ̀ wá ń kámẹ́rà lọ báyìí.
Wọ́n
Ẹ kẹ̀ wá ń kámẹ́rà wá ń gbé kí lọ.
Ẹ má bínú.
Ìlú ẹ̀ ní ẹyẹ wọn máa sọ bẹ́ẹ̀. Ìlú Àjàyí Crowther ni ó. Àjàyí Crowther lélẹ̀ tó sọ báìbù ní Yorùbá.
Ok.
Ló ti yé yẹn. Tẹ́ bá dìde, ẹ bá ń bọ̀ ní ìṣẹ́ bá dìde wájú ilé.
Ilé.
Ilé kábíyèsí ni kó tó máa lọ palace, ẹ bá dọ́dọ̀ wọn. Bàbá wà ní palace. Ilé wọn ni.
Ilé wọn ni.
Tó anybody ní ti sábà fẹ́ béèrè. Àwọn ọmọ bàbá náà wọ́n dóyè. Ṣùgbọ́n ẹ bá yé bẹ̀rẹ̀, ẹ bá ti béèrè pé bàbá bàbá yìí. Gbogbo nǹkan ẹ bá fẹ́ béèrè. Wọ́n Àjàyí Crowther náà wọ́n yà yìí. Ìlú ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìlú ẹ̀ gangan ni bíbá.
Yóò yẹ yín, kò ní yẹ̀ lẹ̀.
Ǹjẹ́ wàá fún wa tí a fi.
Ẹ bá ti padà dé.
À ń bọ̀, a máa tó dé.
Ẹ ṣe. Kò lè gún wà nọ́mà.
Ẹ tún wá wo àwọn àpáta gàǹgà, àwọn nǹkan mèremère tí Èdùmàrè ṣẹ̀dá sí ìlú wa tó yẹ kí a ti gbé lárugẹ, èyí tí ń bẹ láwọn orílẹ̀-èdè bòmíì tí wọ́n ó so okùn, tí wọ́n ó máa lo ẹ̀rọ tí ó máa gbé wọn káàkiri wọn. Kò tó èyí tá a ní níbí yìí o. Ẹ̀yin náà ẹ máa wo bá a ṣe ń lọ nínú mọ́tò, ẹ máa wo, ẹ wo ọ̀tún, ẹ wo òsì, ẹ wo ibi tán fi dáko, ẹ wo òkè tí ń bẹ lọ́ọ̀kan títàn sán òrùn tàn sí i. Ó mà rẹwà púpọ̀, ẹ tí ì rí nǹkan kan. Ẹ ṣáà máa fọkàn bá mi bọ̀, ẹ máa fọkàn bẹ́tò bọ̀. Ọlákúnlé Fásùgbà àti Àrẹ̀mú Kábírù, àwa là ń lọ nínú àfonífojì yìí o, ṣùgbọ́n kì í ṣe òjijì ikú. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń jẹ̀gbádùn wa.
Nǹkan aago 12 ọ̀sán tá a ti gbéra láti ìlú Abẹ́òkúta wá sí ìlú tí wọ́n ń pè ní Òṣogùn, gbábẹ́ wọ ìlú Àgélú. Àgélú yìí ló yẹ ká ti ṣe iṣẹ́ ìwádìí nípa orí òkè Àgélú, ìlú Àgélú fúnra ẹ̀ àti Agbọ́jésù. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, ilẹ̀ ti ṣú. A wá wá òtẹ́ẹ̀lì títí, kò sí òtẹ́ẹ̀lì tá a lè sùn.
Ní gbogbo àyíká yìí, ní gbogbo ìlú yìí, wọ́n á ń júwe fún wa pé ká gbìyànjú láti dé ibi tí wọ́n ń pè ní Adó Àwáyè. Wọ́n ní ọ̀nà yìí jábẹ̀, ṣùgbọ́n a ṣáà ń lọ látẹ̀ẹ̀kan, ilẹ̀ tí ń ṣú wa. A gbà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run kì yóò sí nǹkan, kì yóò sí ewu. Ilẹ̀ ti ṣú, ṣùgbọ́n a mọ̀ pé talẹ́talẹ́ a ó rí hòtẹ́ẹ̀lì kan. Ó yẹ ká rí ibì kan tí ó tiẹ̀ kúrò nínú igbó yìí, tí ó jẹ́ bí gbangba, bí àárín ìlú. A sì rí pé gbogbo ẹ̀ dá páropáro, a ò láǹfààní àti pàdé àwọn èèyàn. Nídẹ̀yìn keep off military zone ta kan láǹfààní àti rí nínú òkùnkùn rẹ́súrẹ́sú tí wọ́n kọ síbí. Ìyẹn tó fi wá lọ́kàn balẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn sójà kan wà ní agbègbè. Èdùmàrè ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Ibi tí èèyàn ò bá dé rí bí ti máa ń rí nu. Òkè kan tá a rí lẹ́ẹ̀kan tí oòrùn tàn sẹ́yìn ẹ̀ tó tan ìtànṣán oòrùn, òun náà tún la rí yìí. Ṣe ló ń dàbí pé a ti súnmọ́ látàárọ̀, ṣùgbọ́n bá a ṣe ń súnmọ́ ló ń jìnnà sí, bá a ṣe ń súnmọ́ ló ń jìnnà sí. Àwọn òkè yẹn rèé. Níbí gan la tiẹ̀ ti wá láǹfààní àti rí pé òkè náà, àti rí ọlọ́kadà kan báyìí o, ọlọ́kadà kan rèé o, láti bí ìṣẹ́jú 15 tí a ò rí ẹnikẹ́ni, àti láǹfààní àti rí àwọn ọlọ́kadà kan tó ń lọ. Ẹ jẹ́ ká béèrè náà, Adó Àwáyè. A dúpẹ́ fún Ọlọ́run. Gbẹ̀yìngbẹ̀yìn àwọnú ìlú o, àwọnú ìlú Adó Àwáyé o. Ẹ bá wa dúpẹ́ fọlọ́run. Ilẹ̀ òṣì wá sínú gbòòrùmọlẹ̀ tá a wà lẹ́ẹ̀kan. Adénú ìlú. Ó dàbí pé àwọn níná ń bí yìí o, torí iná ló tàn yẹyẹyẹ yìí o, bí jẹnẹrétọ̀ níbí. Iná ni a ò lè sọ o, a ò lè sọ, ṣùgbọ́n iná wọn tàn bí o. Àwọn ìlú tọ̀ yẹn ni wọ́n láwọn ò níná lọ́dún 8. Ìyẹn ní Òṣogùn, ìlú bàbá Samuel Ajayi Crowther. Ṣùgbọ́n ní Adó Àwáyé yìí o, iná ló tàn yẹyẹyẹ yìí o. NEPA múnádé o, up NEPA o, up NEPA bí yìí o. Àwọn mọ̀ bóyá àárín ìlú náà la lè ti dé. Àwọn wá hòtẹ́ẹ̀lì, mo ti ẹ̀tọ́ róbìnrin tí ń gbébọn bí yìí o. Gbẹ̀yìngbẹ̀yìn o, Ọlọ́run bá wa ṣe o. Àárọ̀ hòtẹ́ẹ̀lì o, l'Adó Àwáyé o. Àárọ̀ hòtẹ́ẹ̀lì kan o, wọ́n ní hòtẹ́ẹ̀lì tó lógo tó wà nílùú Ìrè o.
Kọ́lọ́njà lè sùn bẹ̀.
Àti débẹ̀ náà o. Wọ́n ti ṣílẹ̀kùn lẹ́gbọ̀n àti ń gborí wọlé. Ègbè hòtẹ́ẹ̀lì tó lógo rèé. Àwọn ọmọ ológo náà dé o. Car park dà, òkè machine park la rí. Ó yẹ kí car park náà máa wà. Machine parking gbogbo ẹ̀. Anyway,
Ìgbà náà ti lè wà
ilé ní reception.